Fẹ́ kẹ́ sọ fún wa nǹkan tí wọ́n sọ.
Ẹ lórí ọ̀rọ̀ Babangida tó ṣèwé ní 1992 ni mo ti sọ lásọtẹ́lẹ̀ ń gbà yẹn pé Babangida kì í ṣe last ministry tó sọ pé òun ni tó ń lérí kiri tó máa rule orílẹ̀-èdè yìí. Mo sọ ń gbà yẹn pé Ọbásanjọ́ ó máa lọ sẹ́wọ̀n, ó máa wá ṣàrọ̀ orílẹ̀-èdè yìí. Mo sọ pé Abíọ́lá máa jáde láti wá jìyà ẹ̀ṣẹ̀ torí ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ Babangida, pé Babangida ò ní ṣàṣeyọrí kó ń bẹ, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Abíọ́lá tó tún jẹ́ ọ̀rẹ́ ẹ̀, ẹ̀jẹ̀ tún wà lọ́wọ́ ẹ̀, pé kò sí bó ṣe máa ṣààrẹ orílẹ̀-èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ààwẹ̀ bàbá Amẹ́ríkà sọ pé tó bá gbàdúrà oṣù 6 wọn á pa sílẹ̀. Mi sọ pé nǹkan tó lọ́n sọ fún mi pé ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. Nígbà tó wá da 1993 tó wá jáde, táwọn kan tó wá bá mi pé wọ́n sọ pé bàbá Ọbádáre sọ pé Abíọ́lá ò lè gbẹ́rù Nàìjíríà, pé kí ni mo rí sí ọ̀rọ̀ ìbò tí wọ́n fẹ́ dì í. Èmi lè sọ fún wọn pé Abíọ́lá ò lè wọlé o, bó bá wọlé wọn ò lè gbéjọba fún o. Gbogbo ẹ̀yin advice fún wọn, ẹ lọ, ikú tó fẹ́ pa Abíọ́lá nìyẹn. Gbogbo àwọn èèyàn tó sọ ẹ̀yà Abíọ́lá ní kẹ́ ẹ dìbò fún o, kẹ́ ẹ ṣe last respect fún ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn lórí ìbò tó fẹ́ ṣe yẹn. Nígbà tó tún wá yá, àwọn kan tó wá bá mi pé Babangida àti Abíọ́lá, pé ọ̀rẹ́ ni wọ́n, pé ọ̀rẹ́ ni wọ́n á gbé fún. Mo wá lókè, máa pòwe kan fún yín. Mo ní Babangida, orúkọ tó ń jẹ́ Atannijẹ, òun náà pè ní Maradona, tí bí sọ̀nà bá jọ pè torí ẹ̀mí ò mọ̀ tó Maradona Atannijẹ. Bí sọ̀nà bá ń jọ òun ló ń gbà tó ń bọ̀ láti airport tó ń interview ẹ̀yin journalist tó ní kí ló rí nípa òṣèlú Nàìjíríà, ó ní Babangida is Maradona, dàsókè Atannijẹ. Ẹlòmíín gbọ́ Maradona ni kò mọ mí nìyẹn. Mo ní Abíọ́lá fúnra ẹ̀, ọmọ gbọ́n ju bàbá, ọmọ tó gbọ́n ju bàbá ẹ̀. Mo ń bá àwọn méjèèjì ṣe jẹ́ nìyẹn. Mo lé òkìkí atọ́nijẹ́, ó ń tàn ní ìlú, òkìkí ọmọ gbọ́n ju bàbá ń kàn. Gbogbo aráàlú wa sọ pé àwọn fẹ́ màgbà náà, àwọn méjèèjì, atọ́nijẹ́ àtọmọ tó gbọ́n ju bàbá lọ. Wọ́n wá dọ́jọ́, gbogbo àwọn obìnrin ìlú wọ́n ní ẹni tó bá ti jágbà náà, àwọn méjèèjì làwọn máa tẹ̀lé, làwọn máa kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, làwọn máa fòwá ẹ̀. Wọ́n wá dọ́jọ́ ọjọ́ 7 pé ọmọ gbọ́n ju bàbá àtọ́tẹ́nijẹ́, ẹ wá ṣèdíje o, wọ́n máa gbà nù yín. Ọjọ́ 7 pé ọmọ gbọ́n ju bàbá ti débẹ̀, wọ́n retí atẹnijẹ, wọn ò rí atẹnijẹ. Lọ́ba wa ní kọ́ lọ ránṣẹ́ kọ́ lọ pa atẹnijẹ wá. Nígbà tó máa délé atẹnijẹ, atẹnijẹ ń sùn lọ́wọ́, wọ́n jí dìde. Ó ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n lè ní olóhùn ti gbàgbé. Ó tẹ̀lé wọn, ó wá dẹ́dọ̀ àwọn ará ìlú àtọba àtijọ́ pé atẹnijẹ wọn wọ́n jù wá ti débi àfẹ́ màgbà léni. Ló wá ní ó ní wọ́n ṣàárín òun kó máa gbé báàgì kọ́ká, ẹ̀mí tóun bá gbé kọ̀ǹká, òun á gbé pọ́ọ̀sì dání, ẹ̀mí tóun bá gbé pọ́ọ̀sì dání, òun á gbé báàgì dání, pé òun ti gbàgbé ẹ̀ sílé, kò sílé tóun mú dání, kó fún un láyè kóun lọ lé lọ gbé báàgì yìí. Wọ́n wá yọ̀dá. Nígbà tá a jìnnà délé, ó ní kí àwọn fún un lóúnjẹ, ó jẹun, ó ní kí wọ́n fún un lọ́tí, ó mọtí lọ́wọ́, jókòó ẹ̀ ń wòran. Wọ́n wá dúró de atẹnjẹ títí tí wọ́n rí, wọ́n á tún ránṣẹ́ lọ pé atọ́nijẹ wọ́n retí ẹ̀. Ó wá ní kí wọ́n sọ fún ọba àti gbogbo rẹ̀ tó wà ń bẹ̀ pé bóun ṣe ń tọ̀yàn nìyẹn, bóun kì í tọ̀yàn jù bẹ́ẹ̀ yẹn lọ.